Hello guys, welcome to SMC with Arewa. Today is going to be a very quick show. So there's a story going on on social media now about how the Saheed Elegushi, ìyẹn King Oba Elegushi, lost his only son some few weeks back that he had with his second wife, ìyẹn Adiza, from the north. Now, it's not as if the story was said that maybe the first wife, which is Olori Sekinat, maybe she is the one that killed the baby boy, which is false, which is totally false. So àwọn èèyàn tó jẹ́ ti Olori Sekinat, they came to me that I should try to come out and debunk the way the public are twisting it. And meanwhile, it is not as if the blogger said anything to that perspective. It is just the readers and the people that are commenting and the way some people are taking it, they are twisting, they are misreading the words of the blogger. So people are started attacking Olori Sekinat as if she is the one that killed the baby, or people started attacking the king as well, which is not the intention nor what even that blogger wrote. Like, àwọn èèyàn kàn ń gbàbẹ́ ní gbàgbọ́ ọtí ni, kò ń ṣe nǹkan tí blogger yẹn sọ gan nìyẹn. Àwọn èèyàn kàn wọ́n kàn twist ẹ̀, wọ́n misread gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n kàn twist ẹ̀ bó ṣe fẹ́ lọ fún narrative títí wọn, which is not so. Olori Sekinat, yeah, we all know she's the first wife of ìyẹn Ọba Elegushi. And then, according to her friends, they said it is not as if she has anything to do with the baby boy that died. No, she has nothing to do with it. Yes, she might not be happy with Adiza. And it is not as if she does not want her husband to marry another wife. Though both of them were married before they ascended the throne, that she suffered with the Saheed before he became king, and they have three beautiful children, three girls that she had for him. Fine, they were together. She probably will not think her husband will marry another wife. But at the same time, the husband became a king. Became a king. The father, ipe gẹ́gẹ́ bá ṣe sọ o, wọ́n ní kò ń ṣe pé bóyá Sekinat ní kọ́kọ́ ìyá ọkọ òun má fẹ́ ìyàwó èmi, àbí pé bóyá kábíyèsí ò ní ẹ̀tọ́ láti fẹ́ ìyàwó èmi, ipe ṣèbí bàbá tó bí Saheed fúnra ẹ̀, kò kí ń ṣe ìyá Saheed nìkan ni ọba yẹn fẹ́. Ìyàwó tí bàbá wọn fẹ́ pọ̀, ọmọ tí bàbá wọn bí ó pọ̀. So báwo ni Sekinat ṣe máa wá sọ pé kí Saheed o kò gbọdọ̀ fẹ́ ìyàwó èmi? Wọ́n ní pé kí ẹ̀yin public pé ọmọbìnrin yìí kò ń ṣe pé bóyá ó ń sọ bẹ́ẹ̀ o, àbí bóyá ó ń bọ̀kọ̀ ẹ̀jà lé lórí o, that she's not as if the husband does not have any right to marry another wife on throne. Wọ́n ní wípé Sekinat is not saying that. Yes, she might not totally accept ìyẹn Olórí Adiza that her husband married. Wọ́n ní nítorí wípé ọmọ north ni, ọmọ Haúsá ni, wípé ká nípa ọmọ Yorùbá òun ni kábíyèsí yẹn fẹ́, fine, all well and good, wípé but ọmọ Haúsá from the north òun ni, that which is what she kò fi gbogbo tara tọwọ́tọwọ́ gbà á, wípé báwo ló ṣe máa lọ fẹ́ ọmọ Haúsá wa? Kí ló ṣe gbogbo ọmọ Yorùbá tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀? Bàbá tó bí ẹ̀gan ò fẹ́ Haúsá sórí throne. Ká ní bàbá tó bí ẹ̀gan bóyá ó bá fẹ́ Haúsá ni, tí Haúsá bá wá bímọ fún, tí bàbá yẹn bá wá lọ ọmọ Haúsá, so the blood is mixed. Àwa jẹ ìyẹn. And then ẹ jẹ́ kí n yàbàrá lọ sọ́dọ̀ àwọn ọba wa ní ìsinyìí gan. Ẹ kí n sọ Yorùbá, I'm sorry, I'm gonna speak Yorùbá. Ẹ jẹ́ kí n yàbàrá lọ sọ́dọ̀ àwọn ọba wa ní ìsìn, especially àwọn ọba ìgbàlódé tí à ń jẹ, tí wọ́n ń jẹ ní ìsìn àbí tí à ń jẹ ní ìsìn yìí, tó jẹ́ wípé kò kí ń ṣe wípé ọba ilẹ̀ gbogbo alámọ̀ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá kò ní látijọ́ tí aláyé ti dáyé, látijọ́ tó ń ti tẹ ìlú yẹn, most 99.9% ọba Yorùbá ò kì í fẹ́ ìyàwó kan. Wọ́n ní olórí kan, wọ́n ní méjì, wọ́n ní mẹ́ta. Ọkùnrin lásán lásán gan tí ò wá láti ilé ọlá ń fẹ́ ìyàwó tó pọ̀. Àṣà wa, ó wà nínú àṣà wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n àwọn ọba tó ń jẹ nísìnyìí, especially àwọn tí wọ́n ń fi kékeré wọn tó ń fi ń jẹ, Wọn ò ní pé kẹ́ ẹ má fẹ́yàwó, ẹ má fẹ́yàwó bó bá ṣe wù yín, ṣùgbọ́n ẹ̀yà ẹ̀mí tẹ́ ẹ lọ ń fẹ́ wá yẹn ni àwọn ọmọ káàárọ̀ òjíire ò fi tọwọ́tọwọ́ fọwọ́ sí. E.g. ìyí tí Olúwo of Ìwó, Ọba Rasheed Telu, tí wọ́n lọ fẹ́, ó kọ́kọ́ lọ fẹ́ ọmọ Jamaica kan wá, ìyẹn kò work, kò kọ́ ọlọ́gbọ́n. Ó tún wá lọ north ní, ó kúrò ní Ìwó, ó jọba lórí Ìwó, ó wo gbogbo Ìwó yẹn, bí ìlú Ìwó ṣe tóbi tó, tó jọba lé wọn lórí ń bẹ̀. Ọba Rasheed kò rí ọmọ Ìwó kan kó fẹ́ ní obìnrin. Gbogbo ọmọ Ìwó tó wà ní Ìwó, kò séyìí tó wà entitled àbí tí ipò olórí tọ́ sí. Ó wá kúrò níbẹ̀, ó wá kúrò ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire lápapọ̀, kò rí ọmọ Yorùbá kankan tó lè fẹ́ gẹ́gẹ́ bí olórí. Ó wá gba North lọ. Ó wá ṣe kí ni? Ó wá gba North lọ láti lọ mú ìyàwó ní North. Ṣé Kánò àbí Kaduna kọ́ ni ìyàwó ẹ̀ yẹn ti wá ni? And for those of you that don't, the way Olúwo is packaging is olórí, ṣé Fidaus àbí kí ló porúkọ ẹ̀ gan fún wa, the way he's packaging it, èmi ò kò fẹ́ sọ story Olúwo ni, although I normally call him Mr. Iwo, me, I just don't want to talk about it, nítorí wípé the obìnrin tó package wá fún wa is kò kí ń ṣe virgin. No, she's not. She's a single mother too. I think she has two children. Kò ń ṣe virgin ni o, single mother ni o. I think she was previously married. I think they say she's a divorcee or so. Kò dẹ̀ kí n ṣe ọmọ kékeré, so to say. Although I think Oluwo likes it in that stature, in that stature, judging by the antecedent of him with the other Jamaica girl. If you look at the stature of that Jamaica girl and the stature of this Olori Fidaus that he just married from the north, you will see pé wọ́n ní nǹkan kan in common. So ilé Olúwo tó lọ fẹ́ ọmọ Haúsá yẹn nísìn, tí yẹn tó bá bímọ tán, especially àwọn throne tó bá jẹ́ pé bàbá sọ́mọ, although most throne ò kì í ṣe bàbá sọ́mọ, but ká wá sọ wípé bóyá bàbá sọ́mọ tí ọmọ Haúsá yẹn bá wá bí ọmọ fún ọmọ tóun bá wá gbèsè tán, ọmọ táwùsá yẹn bá wá bí, òun ló máa wá jọba. Ṣe rí i pé bí a ṣe ń tẹ ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ nìyẹn o. Àwọn ọmọ nǹkan tó ń dùn àwa ọmọ káàárọ̀ òjíire kò kí ń ṣe pé káwọn ọba wa kọ́ máa fẹ́ ẹ̀yin afọbajẹ. Ó dà pé ẹ̀ kì í ṣe lecture yẹn fún àwọn tẹ́ ẹ fẹ́ fi jọba ní gbogbo nínú gbogbo ìpèbí tó máa ń lọ. Ó yẹ kẹ́ máa kàn fún wọn níle níle. Tó bá ti lọ ń fẹ́ ará àta wá, àbí ibo lẹ ti rí àwọn North mélòó ló ń fẹ́ Yorùbá gẹ́gẹ́ bí olórí tó wá jẹ́ pé òun ló ń ṣàbíamọ àwọn ọmọ tóun wá ń bí ló wá ń jọba níbẹ̀? Wọn kì í ṣe bẹ́ẹ̀ ní North náà. Kí ló dé táwa ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá? Ọmọ tí Haúsá yẹn bá wá bí fún ẹ láwa jọba. Tí ọmọ Haúsá yẹn náà tó bá fẹ́ wá ṣe, tó bá ti wà lórí ipò, tí yóò bá ti lọ tán, tọmọ Haúsá tí ìyàwó Haúsá ẹ̀ tó lọ fẹ́ wá yẹn tó bá wá bí, tó bá wá jọba lórí ìlú yẹn, tọmọ Haúsá yẹn náà bá fẹ́ wá ṣe ní tòun náà wá lọ mú ìyàwó ní North. Tí ọmọ Haúsá yẹn tó bá ti wá tó jẹ́ half Haúsá, half Yorùbá, tọmọ Haúsá half Haúsá yẹn bá wá lọ jẹ ọba tán, ó wá lọ mú ìyàwó ní ilẹ̀ Haúsá lọ́hùn, á wá fẹ́ ọmọ tí yẹn bá wá bí fún, ṣọmọ pé yẹn ti di fún Haúsá nìyẹn? Á jẹ́ pé ìran Haúsá, ìran North ló máa jọba lórí ìlú yẹn lọ nìyẹn. Ìdí tí àwọn ọmọ káàárọ̀ òjíire tí a ṣe ń wà against ẹ̀ nìyẹn. Ìdí tí majority ò ṣe fọwọ́ sí ìyàwó tí Olúwo of Ìwó lọ fẹ́, ọmọ Haúsá ló lọ fẹ́ wá. Nígbà tó jọba lórí Ìwó, bí Ìwó ṣe tóbi tó yẹn, kó má rí ọmọ Ìwó kankan tó lè fi ṣe ìyàwó, kó má rí ọmọ Yorùbá kankan tó lè fi mú kó lè fi ṣe ìyàwó, ó wá jọmọ Haúsá. You now went to the north to pick a wife as a first wife o, not second, not third, not fifth, not sixth. Ṣé tíyẹn bá wá bímọ fún ẹ, tó bá wá gbèsè lọ́la, ṣọmọ tíyẹn bá bí kọ́ lọ́ máa fẹ́ mú sórí oyè? Tó máa mú yẹn sí orí oyè tán, ìyẹn bá fẹ́ fẹ́ yàwó, ìyẹn náà á bọ́ sílùú ìyá ẹ̀, á lọ mú obìnrin níbẹ̀, á fẹ́ ẹ. Ọmọ tíyẹn bá wá bí láti wá gorí àpèrè. Ṣe mọ̀ pé ìran yẹn níṣẹ́ ó ti di ìran North nìyẹn? And that is how it will keep going. It will keep spreading if we don't do something about it. And this thing normally occurs from the new generation of àwọn ọba tó ń jẹ nísìn. Ìpèbí tẹ́ ń lọ, àwọn tó ń fi yín jẹ ọba nípèbí, ó yẹ kó máa ṣe lecture yẹn náà mọ́ lecture fún yín.
So back to Olórí Sekinat. It is not as if pé kí Olórí Sekinat ò ní pé kí kábíyèsí ọba Saheed má fẹ́ ìyàwó èmi. Ọmọ Haúsá tán kọ̀ lọ́ mú wá yẹn, òun ni ọmọbìnrin yẹn ni ó ṣe rí bẹ́ẹ̀ yẹn. Yes, there might be some loggerheads with each other in the palace. If that one will probably happen, which is bound to happen in every ilé olórogún, especially ilé olórogún tó jẹ́ pé kò ń ṣe èdè kan náà gan lẹ́jọ́ ń sọ, for that matter. Now, and then kò kí ń ṣe wípé bóyá ìgbà tí wọ́n fẹ́ Olórí Adizat wá, bóyá àwọn olórí, maybe Olórí Sekinat was fighting Olórí Hadiza. No, she was having issue with her husband. It has nothing to do with the new wife that was coming. The new wife issue started coming when the new wife, nígbà tó wà ní oyún, especially ìgbà tó bí ọmọ ọkùnrin yẹn, lórí péjì ọmọ, lórí, I'm gonna say, fan page Olórí Hadiza yẹn, you will be see ẹni tó update page yẹn, bóyá ẹni tí Hadiza gbé page fún tó ń update ẹ̀, ẹ máa máa rí àwọn yẹn tó máa máa kọ ìyá rẹ̀ mọ́, ìyá ọba lọ́la, ìyá kinní kan, ìyá ẹgbá, ìyá àgbọ̀n, trying to probably taunt Sekinat, which is not needed, because kánẹ́ni yẹn náà mọ story gan ni, kò ní máa sọ bẹ́ẹ̀ pé àrẹ̀mọ kan náà ti bí, heir to the throne kan náà ti bí. Kò rí bẹ́ẹ̀. Jíjọba ní Elégùṣì, ṣebí ọba Saheed tó wà lórí àpèrè yìí, òun nìkan kọ́ ni bàbá ẹ̀ bí. Ó ní àwọn ẹ̀gbọ́n ọkùnrin tí wọ́n pọ̀. Kò kí ń ṣe oyè bàbá sọ́mọ. Ìdí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni wípé politics gan ló pẹ̀lú nǹkan tí olórí tí ọba Saheed fi wà lórí àpèrè. Ìdílé mẹ́ta, àbí ṣé ìdílé mẹ́ta? Ó dà pé ìdílé mẹ́ta ló ń jọba ní Elégùṣì. Ìgbà tí bàbá wọn tí wọ́n gbèsè, ó yẹ kó kan ìdílé mi tó kàn ni, ṣùgbọ́n nítorí wípé àwọn ọmọ ẹni tó wà lórí governor of Lagos State nígbà yẹn, òun lọ́jọ́ di bargain yẹn, tí jẹ́ pé Saheed ló tún wá jẹ́, tó jẹ́ ọmọ ẹni tó gbèsè ló tún jẹ́. Wọ́n fẹ́ wọ́n rọ àwọn méjì tó kù yẹn, wọ́n lu ọwọ́ politics based on the ta ló wà lórí, ta ló jẹ́ governor of Lagos State nígbà yẹn? Is it Tinubu or was it I think it was Fashola then. I think it was Fashola that was the governor of Lagos. I don't Fashola, yeah. Fashola used 8 years. Yeah, I think it's Fashola was the one that was the governor of Lagos State then. So wọ́n lu ọwọ́ politics yẹn, òun náà ṣe fi ọba Saheed jẹ́. Normally, ìdílé kejì òun ló yẹ kán ti mú ọmọ ọba, òun ló yẹ káwọn afọbajẹ ti mú ọmọ láti fi jẹ́, ṣùgbọ́n wọ́n lu ọwọ́ òṣèlú based on the fact wípé ẹni tó wà ní governor state nígbà yẹn, wọ́n jọ di, wọ́n wà in a good time, in a rapport. Òun ni wọ́n fi lọ́wọ́ yẹn wọlé tí ọmọ ẹni tó gbéṣẹ̀ tó fi tún jọba níbẹ̀. Bọ̀ ìyẹn kọ́ lèmi fẹ́ lò lénìí lórí ọ̀rọ̀ Sekinat. Olórí Sekinat ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ orogún ẹ̀ tó ṣaláìsí. Ọmọ orogún tó dẹ̀ ṣaláìsí, orogún náà ti bí ọmọ èmi tó jẹ́ obìnrin ní ṣá. Bí kan ṣe ń gbé ọmọkùnrin yẹn tó ṣe gbèsè báyìí ni olórí yẹn náà bí ọmọ èmi. Ọ̀dàkùn wọn ní kó ti bímọ gan bíi 2 days after tó bí ọmọ obìnrin, òun ni ọmọ ọkùnrin yẹn ni ọmọ yẹn gbèsè, lọmọ yẹn fi ayé lẹ̀ lọ. Kò ní kankan ṣe. Olórí Sekinat, wọn ní olórí Sekinat ti máa ń sọ ẹ kábíyèsí ọ Saheed ò lè bí ọmọ ọkùnrin igbá o, àwo o, wípé ọmọ tí Hadiza ti bí tó jọ́ ọkùnrin yẹn, pé kán lọ ṣe DNA, pé kò kì í ṣe ọmọ ọkọ òun. Gbogbo yẹn àwáwí obìnrin ni, àwáwí obìnrin ni. Òun àti ọkọ ẹ̀ náà jọ ń jàjà ìyẹn. Àwọn bẹ́ẹ̀ kò ń ṣe pé ó ní pé kọ́kọ́ ẹ̀, kò ń ṣe pé ìjà tó ń bókọ ẹ̀ jà pé kọ́kọ́ má fẹ́ yàwó èmi ìlé òun. Ọmọ Haúsá tó kọ̀ lọ fẹ́ wá ni kò jẹ́ ni kò dùn olórí Sekinat ní inú, because ìdílé yẹn máa wà ṣé kí ni, ó máa wà mixed pẹ̀lú ọmọ Haúsá tí ọkọ wọn lọ fẹ́ wá. Òun dẹ̀ kọ́ ló pa ọmọ ẹ̀ o. Àwọn kan tún ń gbé kiri wípé ọmọ orogún ẹ̀ kú, ó bẹ̀rẹ̀ sí ní ṣe birthday níjọ́ kejì, tó bẹ̀rẹ̀ sí ní ṣe party. Ó ti ṣe birthday kọ́mọ orogún tó kú. Ẹ̀yìn èèyàn olómi ò kàn ṣe pé bí ọmọ wa support olórí Sekinat tí o bọ̀, òótọ́ ọ̀rọ̀ lè ní pé ká má sọ òun. Olórí yẹn náà ní tiwọn lọ́wọ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ orogún ẹ̀ yìí, kò mọ anything nípa ẹ̀. Ìgbà tí ọkọ ẹ̀ fẹ́ orogún yìí wá, ó bọ́kọ ẹ̀ jà gbogbo. Everybody can tell that there's problem in that palace, and the problem was that you went to pick a bride from the north. How would you leave Your kingdom? How would you leave Yoruba land and go to pick a wife from the north? That is just the only thing that ignited whatever issue she was having with the Kábíyèsí. So kò mọ nǹkan kan, kò ní nǹkan kan nípa orogún ẹ̀. Yàrá ò pa wọ́n pọ̀ gan in the first place. Òun àtorogún ò lè máa jà nínú palace because wọn ò sọ èdè kan náà, wọn ò ń rìn pass ara wọn gan, because ibi tí ọ̀dọ̀ tiẹ̀ wà ó yá. Ẹ tí dé palace Gùṣì yẹn rí ni. Ibi tí court títí eléyìí wà ó yá, wọn ò ń kọjá kó yẹ pé bẹ́ẹ̀ bóyá corridor pa wọ́n pọ̀ débi wípé bóyá wọ́n fẹ̀gbẹ́ gbára wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn. Wọn ò ṣèdè kan náà gan in the first place. Party òde kí outing ló ń pa wọ́n pọ̀ lọ títí lọ títí, torí olórí Adizat gan kò ń ṣe, she's not a party person. You hardly see her in a party that has to do with Yoruba, except if it has to do with her husband. Other than that, she's not really the party party person débi pé bẹ́ẹ̀ party pa wọ́n pọ̀, so to say. So kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn tó ń gbé kiri, òun kọ́ ló pa ọmọ orogún ẹ̀ o. Kò mọ anything nípa ikú ọmọ orogún ẹ̀, kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ìjà tó dẹ̀ ń bọ́kọ ẹ̀ jà ni wípé ọkọ lọ múyàwó wá láti north ni, tó fi gbogbo ilẹ̀ káàró òjìrè sílẹ̀, tó wá jẹ́ pé north ló ní ó ti lọ mú ìyàwó wá. Òun ní ìjà tó wà láàrin òun àti ọkọ ẹ̀ mostly. It's not as if she has any negative things towards Olori Adiza, her junior wife. No. All the problem is directed to the Kabiyesi, her husband. Is directed to it. And as people will say it, this is off topic. It's not as if even the king, it's not as if Oba Saheed really wants to marry another bride on throne. I think they said he was pushed. It has more to do with Olori Sekinat pushing him, always daring him. Oh, ah, always saying it in public. Wọn bí Saheed ìjà kó fẹ́yàwó lé mi, wọn bí dá, wọn ṣe gbá, wọn ṣàgbọ̀n. It has more to do with this, as according to the amebo, according to the amebo o, they say she's always daring it, overconfident that their husband would not. Bóyá wọ́n jọ múlẹ̀ ní nígbà tó ń jọ ń fẹ́ra wọn, torí wọ́n àti kékeré làwọn méjèèjì ti ń fẹ́ra wọn. Bóyá wọ́n jọ múlẹ̀ ní, òun ló ṣe sure fún pé ọkọ ò lè fẹ́yàwó lé. Bóyá wọ́n jọ múlẹ̀ ní, kò yé wa. But olórí Sekinat náà, àwọn náà ní lọ́wọ́ wọn, àwọn gan ni wọ́n push ọkọ gan láti lọ fẹ́yàwó ẹ̀mí, according to àwọn amẹ̀bọ o, wípé wọ́n lọ múyàwó níbi tó jìnnà ní sí pé so that kò ní fura, so that kò ní fura. Ìjọ tí wọ́n ń gbéyàwó bọ̀ nílé gan ni olórí Sekinat gan gbọ́ pé ọkọ ti fẹ́ yàwó ẹ̀mí. Ṣẹ̀dá wọn pé marriages in the north take, I think it's 7 days or 8 days. I think the eighth day is when the bride will now go to the husband house. But the first, second, third, five, fifth days, they will be doing party every day, different occasion, be different functions. Bí àwọn Haúsá ṣe ń ṣe, bí àwọn náà ṣe ń ṣe ìgbéyàwó wọn nìyẹn. Gbogbo ìgbà tó fi ń ṣe ní first, second, third, fifth kìíní yẹn, olórí Sekinat wọ́n ní kò mọ anything. Ìjọ tó ń gbé gbéyàwó wálé gangan gangan, òun ni olórí Sekinat. So wọ́n ní pé nítorí ẹ̀ lọ́kọ́ ṣe jìnnà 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 lọ ṣe ṣìnà yẹn síbi tó jìnnà, níbi tí kò ti ní tètè fura, according to the amebo. Bọ́jú gbogbo ẹ lọ́jú gbogbo ẹ lọ, ìyàwó ti dé, kò ní choice láti gba ìyàwó náà ní. Ìyàwó dẹ̀ máa bí kínní, ó bí ọkùnrin. Ó máa bí kejì, ó bí obìnrin. Olórí Sekinat, obìnrin mẹ́ta ló bí, kò dẹ̀ ní ọmọ kankan bímọ, kò ní ọmọ kankan tó fẹ́ bímọ. Wọ́n ní at a time gan, ọkọ ní pé kó bí ọmọ oyè, ó ní òun ò bímọ mọ́. Ìyẹn náà pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ kí ọkọ náà ní láti fẹ́ olórí èmi, nígbà tí olórí wọn sọ pé òun ò bí ọmọ kankan mọ́, òun ò lè lose shape tóun ti lọ fi surgery ṣe, tóun ti dé campaign, òun ò lè lose shape yìí, òun ò lè bí ọmọ kankan lórí. Ṣé mo kí wọ́n ti bí gbogbo ọmọ wọn kí wọ́n tó kí ọkọ tó jọba? Wọ́n ti bí gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bí, beautiful children, kí ọkọ tó jọba. Nígbà tó kọ́ jọba tán, wọ́n ní kó bí èmi, kó bí ọmọ oyè, ó ní òun ò bí, òun ò lè lose shape yìí. So wọ́n ní ìyẹn náà ó pẹ̀lú àwọn reasons tí ọba Saheed náà láti fẹ́ ní olórí èmi, láti fi bí ọmọ lórí oyè. Ju gbogbo ẹ lọ, ju gbogbo ẹ lọ, ṣó wájú ọmọ north ló wáyé kán lọ mú ni tó má tiẹ̀ fẹ́ bí ọmọ lórí oyè, tó má tiẹ̀ fẹ́ fẹ́ yàwó èmi? He is free because his father did not marry one wife, so he himself He is free to do so. Tí ó bá ṣe gan, àwọn ilé máa sọ láì ṣe ọmọ àlè, bàbá tó bí ẹ ò fẹ́yàwó kan lórí oyè ìwé, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Bọ́dí gbogbo ẹ lọ́jọ́ gbogbo ọ̀nà ṣó wá jẹ́ kó lọ́jọ́ mọ ilẹ̀ Haúsá lẹ̀ máa lọ mú ni. Anyways, I hope I have debunked the news going round yo. I will see you in the next time. Ẹ̀ bọ́ bá a ṣe ń rí gbọ́ nìyẹn. Comment your thoughts below.
Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é.